Ẹ káàbọ̀ sórí channel wa, Yorùbá Man Code. Èmi ọ̀rẹ́ yín Ayọ̀délé Owóyẹlé ló tún mú ètò tòní wá. Ẹ ṣé.
Ẹ ǹlẹ́ ńlé o. Kí kọ̀ǹpútà yín tí yín ba lè máa kó máa lè ṣí, kó máa máa ṣiṣẹ́ bí ti tèmi ṣe ń ṣiṣẹ́. Mo fẹ́ ká ṣe àwọn iṣẹ́ kan sí orí kọ̀ǹpútà yín so a lè máa ṣiṣẹ́ bí kọ̀ǹpútà mi ṣe ń ṣiṣẹ́. Àwọn iṣẹ́ wọn yóò bà kọ̀ǹpútà yín jẹ́ o, rárá o. Ó máa jẹ́ kó tún ní ìwúlò sí mọ́ ni fún iṣẹ́ tá a fẹ́ dáwọ́lé. So ká tó bẹ̀rẹ̀ ohun gbogbo, ká kọ́ fi ti Ọlọ́run ṣáájú. A ní ti Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tí ó tẹ̀dó sínú rẹ̀. Olúwa Ọlọ́run alààyè, Olúwa ẹ ṣàánú fún wa o. So orúkọ nǹkan tá a fẹ́ ṣe lénìí ni a fẹ́ set file extension options. A fẹ́ kó bí a kó máa show file extension. Kò jù bẹ́ẹ̀ lọ. So tẹ́ bá ti wá sí orí desktop yín níbí báyìí, ẹ click lórí start menu. Tẹ́ bá ti click ní orí start menu, kẹ́ ẹ click, kẹ́ ẹ type ọ̀rọ̀ yìí, file explorer options. Tẹ́ bá ti type file explorer options, kẹ́ ẹ click lé lórí, á wá ní best match, left click. Tó bá ti gbé file explorer options wá, kẹ́ ẹ click lórí view tab. Tẹ́ bá ti click lórí view tab, kẹ́ ẹ wọ scroll down díẹ̀, ẹ rí nǹkan bẹ́ẹ̀ wọ́n kọ hide extensions for known file types. Tí ó bá yẹ pé ó ní check tán, check ẹ̀ wá, kẹ́ ẹ yọ check yẹn kúrò. A fẹ́ kí check mark wà ń bẹ̀, a fẹ́ kó wà ń bẹ̀ rárá rárá. So a yọ check mark, a fẹ́ kí box tó wà lẹ́gbẹ̀ẹ́ kó jẹ́ òfo, kò gbọdọ̀ sí check mark ń bẹ̀. Tí ó bá sí ń bẹ̀ tẹ́lẹ̀, ó dáa. Tó bá yẹ pé ó wà ń bẹ̀, kẹ́ ẹ click lórí ẹ̀ lẹ́ẹ̀kan, a yọ kúrò. Kẹ́ ẹ wá click apply nísàlẹ̀ ń bí, kẹ́ ẹ wá click OK. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣé.
Tẹ́ bá gbádùn channel wa, ẹ jọ̀ọ́ ẹ comment. Tẹ́ bá ní any question or tẹ́ fẹ́ béèrè, ẹ comment and kẹ́ ẹ like, kẹ́ ẹ lè bá wá lè share fún àwọn ọ̀rẹ́ yín. Ẹ jẹ́ káwọn ọ̀rẹ́ yín mọ̀ sí Yorùbá Man Code and ẹ jọ̀ọ́ kẹ́ ẹ subscribe. Bẹ́ẹ̀ bá dẹ̀ ṣe subscribe, kẹ́ máa fi ẹ̀kan kẹ́ máa fi click notification bell, so bí àwọn fídíò wa bá ṣe ń jáde síta, kẹ́ ẹ lè máa rí wò, kẹ́ ẹ lè máa receive alert pé a ti fi fídíò síta, tẹ́ tún lè lọ wò. Thank you so much. Thank you and God bless you.